Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Wáìnì mi ni. Ìyẹn ń wáìnì mi ni.
All right, King, I continue. Everybody, please power tap, please. King, sir, oh yeah, continue.
Níbo ni fan ti ń dún báyìí? Níbo ni fan?
Yeah, Nàìjíríà tá a wà yìí náà ni ibi tí mo wà ní.
Ọ̀dọ̀ Mr. Onílé.
Fan ló ń kọ́ pàṣẹ.
King, iṣẹ́ wà ń bẹ̀.
Yeah, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, ṣé ń gbọ́ mi?
Bọ̀dá láti bóyá máa ń pariwo ń tiẹ̀ nìyẹn o, owó fan wọn ò
Mama
That is your country for you.
Yeah, mama, ṣé ń gbọ́ mi? Mama Mohbad ń bẹ everybody o, wípé kó jọ o, kó jẹ́ kí gbogbo family wà lọ́kàn o àti bàbá Mohbad o, pé ibi tọ́rọ̀ dé nísìnyí o, báwọn fẹ́ wà lẹ́yọ kan o. So ibẹ̀ ló dà pé wọ́n ti fẹ́ dáwó lọ́ọ̀yà fún àdúrà tó ń sọ lẹ́nìí.
Níbo ló ti gbọ́ yẹn?
Mo kàn glance ńbẹ̀ ni, mo kàn gbọ́ nǹkan tí wọ́n sọ ní time yẹn ni. So nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nìyẹn o. Ìyá Mohbad ṣáà ti sọ pé kí gbogbo wọn papọ̀ àti bàbá Mohbad o, everybody o, pé káwọn wà lọ́kàn o. So nǹkan tí mo gbọ́ nìyẹn, mo sọ pé kí n share o.
Àwọn mélòó ló fẹ́ wà lọ́kàn? Jẹ́ ká mọ̀.
Ẹ̀yẹ́ ò ń ṣe good news. Kò kí ń ṣe good news.
Àwọn wo ló wà ní list yẹn?
Ṣé o mọ̀ pé nọ́mbà ti fẹ́ bá wọn ni?
Yomi náà ló pressure.
Ẹ wo bí àfẹ́ bá àwọn tó wà lọ́kàn ni.
Ẹ́
Ẹ má jẹ́ parọ́ fún yín. If it is necessary to help Àdúrà, we can help Àdúrà. Mi ò dispute yẹn, torí pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, Àdúrà ló kọ́kọ́ jáde pẹ̀lú òótọ́ tó já tó ẹ fọ̀rọ̀ pé ó béèrè 3 million lẹ̀ àràkún láṣọ gbági nìyẹn. Àdúrà truly needs help. Ó yẹ yín kọ́ bó sọ tẹ̀bá lè abá lè help Àdúrà, fine, but lẹ́yìn yẹn mi ò mọ anybody o.
Kí ni help ta tún fẹ́ lọ ṣe fàdúrà?
Wọn ló nídìí lọ́ọ̀yà, òun ló sọ, òun náà nídìí lọ́ọ̀yà, torí pé tó bá fẹ́ sòótọ́ tiẹ̀ náà, ó nídìí èèyàn tó máa lè trust, tó máa dúró fún.
Mr. Yomi, Ẹ̀yin gan fúnra ara gan ẹ̀ ní ìdí lọ́ọ̀yà, ẹ̀yin gan fúnra ara yín gan lè sọ̀rọ̀ ju lọ́ọ̀yà lọ.
Ó ti yé yín. Gidi, àwọn lọ́ọ̀yà, àà, ṣé ẹ̀rí pé ó dẹ̀ pẹ́ bọ̀bọ̀ yìí lọ rárá, àwọn lọ́ọ̀yà gan ti bá.
Irú yín tẹ bá wà lo ìbò ẹ̀ ní ìdí lọ́ọ̀yà, ẹ ti máa break.
Ẹ mọ̀ pé gbogbo iṣẹ́ tí Mr. Yomi ń ṣe yìí, àwọn legal team bàbá ló yẹ kó máa ṣe gbogbo ẹ̀, kó yẹ máa forí jágbó bí
Ẹ rí pé gbogbo petition mi mò ń kọ́ ni. Àwọn lọ́ọ̀yà kan máa ń gbá dìdì.
Ẹ̀yin gan wetin of money ní ká bá gba lọ́ọ̀yà fún yín.
Mr. Yomi ṣe ń forí jágbó Honestly.
Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ẹ wá public lawyer? Ṣé gbàtẹ́ ẹ wá public lawyer, ṣé mi ò tẹ pí lọ nígbà mo rí pé ẹ bọ̀ value mi, ṣé mi ò dàgbòrò orú lọ tèmi?
Public consultant láti rí báyìí, Mr. Yomi.
Mr. Yomi, wọ́n bá yín wí. Ó yá, ẹ wọ́n gbọ́ yín.
King White sọ láàárọ̀ yìí, mo fẹ́ back ẹni tó sọ̀rọ̀ tán yìí, ó dàbí pé wọ́n sọ àrùn. King White sọ láàárọ̀ yìí pé owó táwọn fẹ́ dá yìí, àwọn fẹ́ dá láti fi gba lọ́ọ̀yà láti fi tákù Yomi ni, nítorí pé ó ń ba image àdúrà jẹ́ ká.
Àdúrà Àdúrà jẹ́, èmi náà gbọ́.
Ṣóyè yín?
Ah, àwọn ò nídìí lọ́ọ̀yà, wàláhì wọn ò nídìí lọ́ọ̀yà mọ́. Ẹ má help àdúrà mọ́ o.
Tí wọ́n sọ nìyẹn, lọ́ọ̀yà kan fẹ́ gbà, ẹ̀yin ni wọ́n fẹ́ gbà fún. Alright, ẹ ṣe.
Against you ni wọ́n mean o, against you.
Bẹ́ẹ̀ ni, against you, bẹ́ẹ̀ ni, ẹ ṣe gan.
Èmi rò bóyá, mo rò bẹ́ẹ̀ ẹ̀wọ̀n tó wà ńlẹ̀ ló nídìí lọ́ọ̀yà láti fi package rẹ̀.
Wọ́n fẹ́ gbà, wọ́n ní kó counter sue yín wípé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ irọ́ ni.
Ẹ jẹ́
Am I make any sense? Ẹ̀yin comment section, wọ́n ní kó lọ ka, ó fẹ́ counter sue yín because ìgbà tẹ́ wá tún ní ká tún lè help àdúrà.
Èmi ò tètè mọ̀ ni, èmi rò bóyá ẹ̀wọ̀n tí ó wà ńlẹ̀ ló fẹ́ package rẹ̀ fún kọ́ ọ̀bà kọ̀.
Wọ́n fẹ́ counter sue yín. Wọ́n fẹ́ counter sue yín.
Ẹ jẹ́ sọ fún Ẹ sọ pé kọ́ máa bọ̀, ẹ má help wọn bọ̀, ẹ jẹ́ kọ́ máa bọ̀. Bí tó bá ti rí help, kọ́ máa bọ̀. Wọ́n ti ń lérí, wọ́n ti ń dọ́nu tipẹ́ ná pé wọ́n ti sue mi 100 million. Wọ́n mo ti gbóríṣiríṣi irọ́ ní gbogbo ẹ̀.
Wọ́n ti send ẹ̀ gan sí mi, wọ́n ti send, ó kàn pọ̀ tán send sí mi, ìmọ̀ tí mo tó ti sọnù gbogbo àwọn nǹkan tán send sí mi ni. Ẹ̀yin náà fẹ́ gba lọ́ọ̀yà fún náà, ẹ má rò pé lómi náà fẹ́ gba lọ́ọ̀yà fún.
Wọ́n ń ṣe exercise ní ọlọ́wà jẹ́ wọ́n ń ṣe exercise.
Bọ́dá Lati, can we quickly attend to Ojo Ganiya so that we can drop her? Then Mommy Adéwùmí, so that we can a lè lo space wọn.
Mọ́mí Adéwùmí náà
Yes, madam. Ojo Ganiya.
Ojo Ganiya ló ń fẹ́ bá yín sọ̀rọ̀, ó fẹ́ bá public sọ̀rọ̀.
Mo kí everybody, ẹ kúrọ̀lẹ́ sà, ẹ kúrọ̀lẹ́ everybody. Mo kí gbogbo commenters àti panelists.
Mo ní mo fẹ́ bẹ everybody nítorí Ọlọ́run fún irọ́ tí mo pa, torí mi lè parọ́ fún yín. Èmi ò mi tí bá parọ́, ọkàn mi ò ń balẹ̀. Even Mohbad baby gan, mo bá sọ̀rọ̀ nípa bó ṣe ṣẹlẹ̀. Mi like irọ́, torí bẹ́ẹ̀ ṣe ti sọ pé ẹ lè fi ọwọ́ sí pé kí n sọdá yẹn. So nǹkan tó fà á tí mo fi sọ pé mo fẹ́ lọ nìyẹn. Nǹkan tí mo tún ṣàlàyé fún nìyẹn. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ everybody, ẹ má jẹ́ kí tèmi kó wá dábí pé èèyàn fẹ́ ṣoore ṣe. Mo bẹ̀ everybody nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Bí mo ṣe wà yìí, orí online fún nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mi tiẹ̀ mọ̀ pé bóyá ó máa fly tó yẹ pé àwọn èèyàn gan á máa gbọ́. Mo ti mọ àwọn èèyàn tó yẹ pé wọ́n tún ti pè mí pé à, kí ló ń ṣẹlẹ̀, ṣé ayé ẹ ti tó bẹ́ẹ̀ yẹn tó wá wá sàn láì wá ń bẹ̀ mi lẹ́ní explanation, mi yóò wọ́n lé explanation. Mo ní bí Ọlọ́run ṣe fẹ́ nìyẹn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo bẹ̀ everybody, ẹ jọ̀ọ́. Mi ń ṣe èèyàn bẹ́ẹ̀ yẹn, kì í ṣe pé mo fi àwọn ọmọ mi bí a mo fi ń parọ́. Kẹjọ, nítorí Ọlọ́run, ẹ má bínú. Everybody, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Ẹ̀hẹ̀, mi lè wọ́n níyẹn ò kì í là díẹ̀ kó máa data sí i. So ìwọ̀nba ni mo lè sọ nípa live mi ní social media, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí báyìí, ó ń lọ fàáfàá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Òjó Gàníyà, ok.
Mo bẹ̀ yín.
A ti gbọ́ yín, ok. Ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ pé ká má bínú, ṣé pé ẹ parọ́ ni àbí pé ẹ sì fẹ́ cross àbí ẹ fẹ́ padà sí Nàìjíríà? Because we don't understand you anymore.
Nǹkan tí mo ń sọ ni pé ẹ mọ̀ pé mo sọ pé mo fẹ́ lọ sí Nàìjíríà. Bí mo ṣe sọ, bó ṣe wà lọ́kàn mi tí mo fẹ́ sọ yìí, mi mi parọ́ pé bóyá.
No, you are irọ́. No, Irọ́, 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 ẹ má bá mi sọ yẹn, because èmi fúnra mi gòkè wá bá yín. Mo bí yín three times. Mo ní the money is not the problem, pé ẹ sọ
Ẹ dúró.
Ẹ ló lọ mọ́ mi Adéhùn ẹ jẹ́ kó ṣe tọrọ.
òótọ́ fún wa.
Mo Ẹ wo ìyá mi, ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo wò ó pé tí bá sọ pé mo fẹ́ lọ, mo fẹ́ cross, kò sí anybody tó máa dá mi lóhùn, torí ẹ ó dàbí pé nǹkan tí ẹ most as in.
Mo ní kẹ́ ẹ sọ òótọ́ náà, mo ní kẹ́ ẹ sọ mind, mo ní kẹ́ ẹ má bẹ̀rù, pé ẹ sọ nǹkan tó wà ní mind yín fún wa, pé the money tí wọ́n dá yẹn kò problem, pé kẹ́ ẹ sọ
Ẹ má bínú.
Mọ́mí Adéhùnmí, ẹ má bá ẹ mú ká comment, ẹ má bá drive, ó ti di apologize, ẹ jẹ́ kó máa bá ti kó máa lọ.
fún wa.
Ọlọ́run á gbà láàánú tí wọ́n ń bò mí. Ó ti yẹ yín. Máa kí ẹ gbà bá ti.
Bọ́dá Láti, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ eléyìí. Ojo Ganiyat, èèyàn ò kí ń ṣe mistake kan lẹ́ẹ̀mejì. Tí èèyàn bá ti ṣe mistake kan lẹ́ẹ̀mejì, èèyàn ti di òpònú ènìyàn nìyẹn. Mi ò pè yín lópònú, mi ò tó pè yín bẹ́ẹ̀ o. Mò ń sọ èèyàn ni mo lò, ẹ má rò pé yín mò ń direct ẹ̀ sí. Now, ẹ jẹ́ wá padà sórí ọ̀rọ̀ tí ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ tá à ń sọ. Ní alákọ̀ọ́kọ́, ńgbà tẹ́ dé, ẹ parọ́ fún wa.
Bẹ́ẹ̀ni sir.
Nígbà tí ẹ parọ́ fún wa, despite the fact pé a ti ń gbà yín lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a discover pé irọ́ lẹ pa, ẹ dẹ̀ padà dé, ẹ apologize, a dẹ̀ gbà yín wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ wípé ó yá, ẹ má bínú, gbogbo ẹ̀yin èèyàn, ẹ má bínú. Ẹ tún tún rọ̀ míì pa fún wa again lẹ́yìn tá a ti bẹ̀bẹ̀ pé ẹ má bínú lọ́dọ̀ àwọn ènìyàn. But èmi ń tèmi o, ẹ má bínú o, èmi o, mi ì ní dẹnu mi pọ̀ mọ́ ẹnu yín láti bẹ̀bẹ̀ lẹ́lẹ́kẹ̀ẹ́.
Ṣé nísìnyí máa ẹ jọ̀ọ́, ẹ má bínú ẹ. No, no, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo ní ṣé èyí tí mo sọ ń sí, èyí tí mo ń sọ, ọ̀rọ̀ tí mo ń sọ, bóyá ọ̀rọ̀ tí mo ń sọ bóyá kò yé yín. Mo ní ìgbà tí mo kọ́kọ́ wá yẹn, ẹ́ ìgbà ẹ mọ̀ pé ọ̀rọ̀ méjì la sọ sí ìgbà tí bọ̀dá la sọ.
Ojo Ganiyat, if you can see the comment section, nobody is even interested in what you want to say anymore. Nobody.
Kò sí problem. Kò sí problem.
If you can see the comment section.
Kò sí problem.
So please, we are out.
Kò sí problem. It is well. It is well.
Thank you so much. God bless you.
It is well. Bẹ́ẹ̀ kò ìyẹn ẹ wo, ẹjọ́ kan tí mo fẹ́ tún bẹ everybody, ẹ jọ̀ọ́, kí ṣe pé kíyàn wá rí mi bóyá mo wà ní bóyá mo bí mo ṣe wà lórí bíbá yìí, kíyàn wá máa báṣe mi, máa sọ all those kind thing.
Ọlọ́run á dìde ìrànlọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nǹkan tí mo bẹ̀ nìyẹn, torí mi like gbogbo bóyá ìyàn jẹ́ onírọ́, all this kind of this thing. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. And ọ̀rọ̀ náà bí even ẹni tó pè mí gan, ẹni tí mo send the number bọ̀dá.
Ni Bíbélì fi sọ tí ẹ láì bẹ́ẹ̀ ṣe drop ẹ̀, Bíbélì fi sọ bí ìwọ bá ṣe, ó ní bí ìwọ bá ṣe rere,
Èmi lè máa lọ báyìí.
Ẹ Mr. Yomi, ẹ máa lọ sí ẹ máa lọ.
ara kí ó hàyà òbí So.
Ẹ ṣé gan sir.
Ọ̀rẹ́ bùdá láti mo rí yín, ẹ gbọ́, ẹ ṣé gan bùdá láti.
All right, ma.
Yes, sir.
Sọ Bíbélì ti parí ọ̀rọ̀, bí ìwọ bá ṣe rere, ara kì ó ha yà òbí. So kí ló wá dé tó wá ń bẹ̀ pé kán má rí ẹbí onírọ́?
Online.
Yorùbá.
Online people.
Interview bàbá lónìí ni.
Mohbad ṣe kú, ṣé ẹ mọ̀ nípa ikú Mohbad?
Mi ò gbọ́ nǹkan kan nípa ikú Mohbad. Ọmọ mi kú, mo ń béèrè pé lọ́wọ́ ẹ̀, òun ni the first person tí mo gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ̀, òun ni ìyàwó. Even tó bá ṣe DNA, tí ọmọ yìí bá jí ọmọ mi, mo máa sue ẹ̀ sí lórí, because ọmọ oṣù 5 láàárín show. Ẹ̀yin náà wo báwọn ọmọ amúgbó ṣe máa ń pọ̀ nínú show yẹn. Lẹ́nu ọjọ́ mẹ́ta, mo tún ní gbé lọ sí Ìbàdàn tó ń gbọ́ kọ́rùn. Ó jí ọmọ ọmọ mi. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀sìn.
But time tó ń pè yìí, ẹ sọ pé bí around 6 àbí?
Láti wọ́n pè mí yẹn, bíi No, bíi 5.
To 5.
Bíi to 5 to 6 now. Ṣé èèyàn lè sáré kú ní 4, 5 sí 6, kọ́ ẹ̀ bá ọmọ ẹ̀ ní 9?
There was a time tá a gbọ́ nípa pé nurse kan ló gún abẹ́rẹ́ ló ṣe. Gbọ́ ni nurse yẹn wà, ṣé nurse yẹn ṣì wà láàmú?
Mi ò lajú mi rí nọ́ọ̀sì yìí. Mi ò rí nọ́ọ̀sì yìí.
Ṣé kò sí nurse yẹn?
King Sly, can you mute?
No, nọ́ọ̀sì wà. Wọ́n ní nọ́ọ̀sì wà. Èyí tó sọ fún mi tí ó pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n kàn gbọ́ náà ni wọn gbà. Ó ní ìyàwó òun, ó fi oògùn sí inú Indomie, ó sè é fún òun, òun jẹ, ó dẹ̀ bọ́ sí yàrá kejì, ó dẹ̀ lọ dókó mẹ́. Ó sọ ní àwọn ìtàbí tó pé òun ti ready kí lọ́ọ̀yà ẹ̀ sì kó pé ní lọ́ọ̀yà mi ká ṣe DNA.
So DNA yẹn wọn tí ì ṣe rárá.
Very, very important. Wọn ò tí ì ṣe.
Àwọn èèyàn kan sọ pé nítorí royalty àti property ọmọ yín òun lè ṣe ń jagun ìjà.
Sir, ohun tó kàn mí lọ́wọ́ yìí ni pé ikú wo ló pa Mohbad? Ọmọ tó fi sílẹ̀ sọmọ mi ni? Ṣé ní nǹkan méjì yẹn, ẹ rí mi kí n béèrè anything about property. Wọ́n ní they cannot ascertain what kill Mohbad. Ìdí ẹ̀ mo bẹ̀ sí sunkún sà. Wọ́n ní wọ́n lọ ṣe test ní ibi kan ní Amẹ́ríkà. Ní ìgbà tí mo rán èèyàn lọ síbẹ̀, wọ́n ní wọn ò rí sample mọ́ níbi tí wọ́n rí Mohbad ń bẹ̀. Ìjọba mi pé gọ́ọ̀mẹ̀ntì, ẹjọ́ tí wọ́n lọ́hùn ojú mi mọ́ tí mo lè ṣe mọ́. Ó ti sú mi, ó ti sú mi. Odidi ọdún 2 ká má mọ̀ pé ẹni tó kú sínú ilé, tó bá tẹ̀ wá jẹ́ nọ́ọ̀sì náà ni. Kámẹ́rà wà nínú ilé ọmọ yìí, ó wà níta ládùúgbò, gbogbo bẹ̀ náà ti block fún forensic ńkọ́, gbogbo ẹ̀ wà ń bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá mi gbé, bá mi gbóhùn sókè, ẹ bá mi ṣàlàyé mi mọ tí mo fẹ́ ṣe mọ́. Ah.
Ó ga ọ.
Bọ́dá Láti, nígbà wo ni bàbá ṣe interview eléyìí sà?
Àárọ̀ yìí ni. Àárọ̀ yìí náà ṣe.
Olórí ẹbí.
Yes, sir.
Ó wọ́n ṣẹlẹ̀, tó bá di alẹ́, màá pè ẹ́, a máa sọ àwọn ọ̀rọ̀ kan. Kò ń ṣe ọ̀rọ̀ tí mo lè sọ lórí live show, ṣó gbọ́?
Mo ti gbọ́.
So jọ, ẹ lè jẹ́ kémi ẹ jẹ́ mi bọ́.
All right. There was a Naira Marley write-up in this afternoon. Ashana.
Ẹ ló bọ̀dá láti ìtorí ẹ̀ mo ṣe gùnkè, mo ti message onílé tẹ́lẹ̀ nínú comment section bí kò lọ wo ọ̀rọ̀ Naira Marley ní orí Twitter. In fact, Naira Marley ti fọ́gbà yọ̀gàn. Naira Marley fọ́gbà yọ̀gàn live live. Ó sọ, ó dẹ̀ ń sọ eléyìí dó, kò mention mi pé ìdá Wùmí o bẹ̀ẹ̀ tó ń jẹ́ kó yé wọn pé gbogbo tí wàhálà yìí ṣe ṣẹlẹ̀, ó dẹ̀ ń dákẹ́, ó dẹ̀ ń wò ó, dẹ̀ sòótọ́, o rò pé ó máa gbógun yìí lọ, o mọ̀ pé òun lè survive ẹ̀, ṣùgbọ́n nísìnyí òun ti survive ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ mo ní bí wọ́n bá lọ lógún ọdún, òótọ́ ọ̀rọ̀ máa jáde ìjọ kan, òótọ́ ọ̀rọ̀ máa jáde báyìí sìn. Ó dẹ̀ tún wá ń change ibi tó ti direct ẹ̀ sí Wùmí nìyẹn o. Ìgbà tó jáde nísìnyí tó wá ń sọ̀rọ̀, ó wá ń change story. Bí Naira Marley ṣe kọ sórí Twitter nìyẹn.
Nígbà tó wá jáde nísìnyí, ó wá ń change story. Fíìmù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ̀bẹ̀ tí gbogbo ilé náà táṣìírí bá tú, ọlọ́pàá bá wa dá sí, kò wúlò.
Bọ́dá Láti.
Ọlọ́pàá ní láti bá a dá sí, torí ẹ̀ mo ṣe ń dóde ọ̀la, ìtọ́ ẹ̀ mo ṣe ń dóde ọ̀la tí Yọ̀mí lọ bá ọ̀gá
Bọ́dá Láti o, ṣe rí ní ìsìn tí wọ́n ti free Naira Marley, tí ẹ bá lọ listen sí lyrics orin tí Naira Marley máa gbé jáde ńsìn, ẹ rí pé ó máa máa fi òótọ́ ọ̀rọ̀ gún wọn lára.
Yes.
Òótọ́ ọ̀rọ̀ máa máa jáde nínú lyrics orin Naira Marley ní ìsìn. Ẹ rí mi ìgbàdúrà kó pẹ́ kó tó dìgbà yẹn o, ẹ get, but kò sí ní kí Naira Marley á wọ studio akọrin, kò ní sòkò ọ̀rọ̀, ó máa sòkò ọ̀rọ̀, ẹ rí.
Mr. Onílé, in addition, bó ṣe kọta ní bàbá bébì ń gbà yẹn ní last year.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá rántí.
Exactly.
Ẹ̀rọ orin tó ṣẹ̀kọ́ náà ni wọ́n fẹ́ wádìí, wọ́n fẹ́ mọ̀dí, wọ́n wádìí, wọ́n fẹ́ mọ̀dí.
Ó ti kọ̀ yẹn ti pẹ́, ó ti kọ̀ yẹn ti pẹ́, ó kọ̀ tó ṣẹ̀ṣẹ̀ tó trend ni. Ó ti kọ̀ ti pẹ́, ó yẹn kọ̀ ṣẹ̀ tó trend padà ni. Ta ló fẹ́ mọ ìdí?
Ọ̀yá, má gbára lé wọn. KSA K Cas Hero Cas Hero.
Ẹ káàsán sá o.
Jẹ́ n play.
Ẹ dúró onílé kẹtó play o, olórí ẹbí kẹtó play. Nínú kíni bàbá tẹ play nísìnyìí, bàbá sọ àwọn point méjì kan. Wọ́n ní CCTV wà nílé yẹn, wọ́n ní CCTV wà ládùúgbò, pé wọ́n ń block ẹ̀. Now tí bàbá bá ti wá confirm pé CCTV wà ládùúgbò tó lè rí ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ ní CCTV wà nílé yẹn pé wọ́n ń block ẹ̀, mo fi pé it is high time now kí what is it called, Sanshitu tó máa gbéṣẹ́ lé lọ́wọ́ kó go into that area as well, because in as much as tí bàbá ti lè àfàmọ́ ẹ̀ ń sìn yìí, ó yẹ kán lè ṣiṣẹ́ lórí ẹ̀, because àwọn nínú nǹkan tẹ plane sìn tán sọ nìyẹn o, pé CCTV wà nílé, CCTV dẹ̀ wà ládùúgbò léè tí wọ́n ń sọ tẹ́lẹ̀, tí wọ́n náà tí wọ́n àfàmọ́ ẹ̀ ń sìn yìí.
Expander.
Yep.
Ẹ tiẹ̀ má bínú, ọ̀tọ̀ níbi tí mo fẹ́ ronú lọ. Tí bàbá bá lè confirm ní ìsìn pé ẹ̀yin èèyàn ẹ̀ẹ́dẹ̀ jọ ẹ̀ẹ́dẹ̀ gbà mí, which is very very touching. Ó touch mi níbi tí mo wà, tó ń dùn mí gidi gan pé Ọlọ́run dẹ̀ máa gbà yín bàbá, lágbára Ọlọ́run ó máa lo àwọn ènìyàn. Tí bàbá dẹ̀ ń sọ wípé ṣebí CCTV wà nulẹ̀ yẹn, ṣebí CCTV wà nú àdúgbò, kí ló dé táwọn olórí burúkú kan tó ń wá ń sọ wípé kò sí CCTV níbì kankan, Yomi ń parọ́ ni? Kí ló dé tó ń sọ wípé kò sí CCTV níbì kankan, wípé Yomi ń parọ́ ni? Kí ló dé tó ń sọ? Kí ló dé táwọn wèrè kan sọ?
Sálẹ̀ àwọn minutes ẹlú ayọ̀.
Interview bàbá yẹn, tó bá lè bá wa get full ẹ̀, ó dà pé Tẹ́ni ọmọ ológo ń play full ẹ̀. Ẹni tó bá lè bá wa rí full ẹ̀, àbá wọ́n sì ń sọ̀rọ̀ lọ́wọ́ bóyá.
Ẹ jọ Tó ẹ bá mọ ibi tí wọ́n ti ṣe show yẹn gangan lórí péjì yẹn, jọ ẹ send ẹ̀ sí mi, màá gbé full ẹ̀ jáde.
Wọ́n sì ń play rẹ̀ lọ́dọ̀ Tẹ́ni ọmọ ológo àtàwọn tí Wùmí, àwọn náà ń play rẹ̀.
Ẹ jọ, ẹ bá wa wá ẹni tó ṣe show yẹn, ask Westo.
Ẹ bàbá, ẹ pé Westo kẹ bí ngbà yẹn, Westo lè fún yín link.
Ìjọba dé bíbá ẹ̀ sìn ń bọ̀.
Ní àgbàlẹ̀tù, àgbàlẹ̀tù.
Ẹ́ EBS ES Adérónkẹ́.
Ẹ ló ẹ Mr. Lati, ẹ jọ̀ọ́, jẹ́ kí n sáré tún sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ tí bàbá sọ́nsìn pé CCTV wà mí kan. Ṣé rí ọdún náà, ọgbọ́n máa ń pọ̀ lọ́gbọ́n gbà mí. Kò matter how vibrant tó bá ṣe máa jẹ́ àbá how knowledgeable tó ṣe ẹ̀ tí ṣe jẹ́. So bàbá lè acknowledge nsìn pé CCTV wà nígbà tó ní Yomi ń parọ́ ni, ó fẹ́ gbowó níbì kan ni.
So mo dẹ̀ mọ̀ pé kò ń ṣe bí kò ń ṣe fault bàbá yẹn. Àwọn tí wọ́n pe àwọn ní critical thinker around bàbá ni lọ́mọ ní ó má dá lóhùn jàre, ó fẹ́ powó gbowó ni, ó fẹ́ ṣe gbá ni. For the fact nísìnyí tó wá ń confirm, tó ń acknowledge pé CCTV wà nílé, CCTV wà ládùúgbò, lára àwọn mistake bàbá ni. Ṣèyí tá a bá wà lórí platform míì tó bá ń sọ àwọn nǹkan kéékèèké náà tó jẹ́ àwọn mistake bàbá, ara mi ò lè gbà, máa ń kó bẹ́ẹ̀ ni due to pé ìfẹ́. But sometimes àwọn máa gbéfẹ́ kúrò, a máa jẹ́ láti máa sọ òótọ́ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀.
Hold on, King. King, ẹ jọ̀ọ́, hold on. Hello.
Oh, hello, Mr. Labi.
Yes.
Sẹ́rí, mi ní pé káwọn máa sọ pé ní bọ̀ ìgbà tí wọ́n tẹ́ pé ẹ fẹ́ máa sọ pé bàbá fáwọn kan ló ń kọ́ pé bàbá náà sọ pé bàbá tó fẹ́ ọ̀rọ̀ Mohbad kú, tí bàbá ò control family rẹ̀ fún ẹni tó fi bímọ bíi mẹ́rin márùn-ún, ó kọ́ ló ń torí ẹ̀ fún ẹni. Báwọn kan wá gbé torí òun tọ́wọ́ àbí kan, wọ́n wá ní kí ẹgbẹ́ dá wọn lóhùn, kí ẹgbẹ́ dáǹsì tó wọn. Wọ́n máa ní pẹ́ bàbá tó bá gbé tó pé àwọn kan náà ti bàbá náà, àwọn yẹn náà ní àwọn èèyàn bá wọn control family tiwọn o. Àwọn tó ń control bàbá, àwọn anybody control family tiwọn o. Wọn gbà kẹ́lẹ́ bọ̀ control ìyàwó àwọn àbọ̀kọ wọn o. Tó tí tó ń ṣẹlẹ̀ nígbà ìjà lára wọn ti bọ̀ wọ́n gbà tí Yomi ní tó orí kámẹ́rà yẹn, wọn bàjẹ́ fún Yomi lọ́wọ́, wọn bàjẹ́ fún Yomi lọ́wọ́. Yomi kí ni àti gbogbo ẹ̀ tó lọ sọ ní ìsìnbáyìí, wọ́n ti dá sọ ọ̀rọ̀ Yomi, kámẹ́rà ti jáde náà. Ìtí ọjọ́ ní kó ṣe tó tó lóhùn tó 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 òun ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ báyìí.
Hello.
Ẹ̀yin wá láti.
Yes.
Yà ẹ rí báwo ni ò bá ṣe kù tó ká ní bàbá ọmọ wà pẹ̀lú Yomi lọ́la tó bá fẹ́ rí CP. So when tó sọ yìí, he will be able to say to the CP and other police chiefs, so they will know how serious he is looking for his son's justice. Báwo ni ò bá ṣe dùn tó, he needs to be there tomorrow. It's important. Ẹ ṣé sir.
Mo ti rí wọ́n ti send Lady Mo.
Ohun tó kàn mí lọ́wọ́ yìí ni pé ikú wo ló pa Mohbad? Ọmọ tó fi sílẹ̀ sọmọ mi ni. Ṣé rí nǹkan méjì yẹn? Ẹ rí mi kí n béèrè anything about property, torí gbogbo kìíní a máa fi sílẹ̀ sáyé ni o.
Lórí ètò lénìí, mo ní àlejò ní ilé agbára. Àlejò mi, àwọn ni gbogbo èèyàn ń pè ní Bàbá Mohbad. Bí wọ́n ṣe wọ ọ̀dọ̀ wa làwọn ti ná pé, "Ah, Bàbá Mohbad, Bàbá Mohbad." Bàbá, mo kí yín sà.
Ah, ẹ ṣeun gan.
Ṣàlàfíà lẹwà?
Àlàáfíà ni.
Ẹ jẹ́ n kí yín pé ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ṣe ẹ ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí Mohbad tó jáde láyé ni ọ̀pọ̀lọpọ̀ wá bẹ̀rẹ̀ sí ní mọ̀ yín. Báwo lẹ ṣe ń cope láti gbà yín sí dàsìkò yìí pẹ̀lú gbogbo lílọ bíbọ̀ àwọn èèyàn, press ń pè yín, oríṣiríṣi accusations and counter accusations? Báwo lẹ ṣe ń cope láti gbà yín?
Ẹ jẹ́ kí n sọ pé oore ọ̀fẹ́ Ọlọ́run ni mo fi ń manage ara mi, because tí bá tún ronú sọ̀tún, bá ronú sósì, mo kọ́ rí pé orin ọpẹ́ ló padà jáde lẹ́nu mi. Ìdí ọpẹ́ mi pọ̀ lóríṣiríṣi, because èèyàn ti ń kú nílẹ̀ yìí, ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n tí bá mi
Ah, ṣó yìí gùn o. Kò ṣeé gbọ́ tán lónìí. Ìyẹn gbọ́dọ̀ lọ gbọ́ ni. Ṣó yẹn gùn, mo ní láti record ẹ̀. BS má gbára lé wọn, ṣe sọ̀rọ̀ ni. Ẹ jẹ́ máa play lọ́gbọ̀n.
Wá tọmọ mi wá kú tí àwọn ọ̀pọ̀lọpọ̀ dìde sí mi, ó jẹ́ kí n rí ọpẹ́ kan mú jáde ńbẹ̀, torí kì í ṣe gbogbo èèyàn tó kú bẹ́ẹ̀ ni wọ́n ń ṣùgbà tí wọ́n rẹ́ni ràn lọ́wọ́. So eléyìí ó yàtọ̀. So ìyàtọ̀ yẹn ó jẹ́ kí n lè rí orin ọpẹ́ kọ jáde pé Olúwo ṣe tí ò fi dá èmi nìkan. So màá fi àkókò yìí kí gbogbo àwọn ẹbí mi lọ́pọ̀lọpọ̀, gbogbo àgbáyé pé ah, bí wọ́n ṣe ṣe, Ọlọ́run aláàánú ayọ̀ náà máa fi gbà padà o, wọn ní fi rẹ̀ san fúnra wa.
Na bàbá, ṣé kò kí ń dùn yín wípé irú nǹkan báyìí ní ayé wa fi mọ̀ yín?
Ẹ ṣe, ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Èmi ìlànà tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ rí mi ní studio ń bí, mi ò sùn títí lè fi mọ́. Ẹ̀dùn ọkàn ló jẹ́, torí pé kò sí ìgbà tí n bá ti rí bí ọ̀rẹ́ ọmọ yẹn, Màá tún máa flashback. So kò sí bí mo ṣe fẹ́ ṣe é, bí mo ṣe fẹ́ ṣe é, ẹ̀dùn ọkàn ló jẹ́ fún mi. So
Ok, èmi kò séèyàn kankan tó wà Nàìjíríà yìí tá a sọ pé òun ò gbọ́ nípa Mohbad. Bí òun mọ Mohbad nígbà tó wà láyé, a gbọ́ òkìkí ikú ẹ̀ yẹn kan gan gidi.
Bẹ́ẹ̀ni.
So èmi máa béèrè àwọn questions mi torí pé wọ̀nba náà ni mo mọ̀ lẹ́yìn pé àwa náà gbádùn orin Mohbad nígbà yẹn. Ṣùgbọ́n máa béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín. Ìbéèrè àkọ́kọ́ òun ni wípé ṣẹ́yìn àti Mohbad ẹ close nígbà tó wà láyé?
Ah, ìdí nìyẹn tí kò fi yé ọ̀pọ̀lọpọ̀ nígbà tí ìtara mi pọ̀ jù bí ọ̀rẹ́, torí gbà tá a ti bí, mo pe orúkọ ẹ̀ ní Ọládìméjì, bíi pé ìkejì mi. So láti kékeré náà ti ń sọ fún mi pé ọ̀rẹ́ mi ni o, ọ̀rẹ́ mi lẹni tí mo fẹ́ bí o, bó ṣe máa jẹ́ rèé. So ó jẹ́ ọ̀rẹ́ mi tó yẹ pé a fira wa sílẹ̀ nínú ọ̀rọ̀ gbogbo ìgbà. Máa ń pè mí, máa ń pè. Suddenly, bí ikú ṣe depart èmi àti ẹni. So ó jẹ́ ohun tó dùn mí gan.
Alright sir, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo rí fídíò kan lórí YouTube tí àwọn Mohbad sọ pé ẹ̀yin gan lẹ sọ àwọn méjèèjì papọ̀. Ṣóòótọ́ ni?
Ẹ jẹ́ ká sọ pé kò rí bẹ́ẹ̀.
Báwo ló ṣe rí?
Ohun tí mo ní sọ́kàn ni wípé kò ń ṣe ohun tó dáa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Nígbà tí mo rí ọmọbìnrin kan ní ọ̀dọ̀ ọmọ mi tó lè pé wọ́n ń ṣe wọléwọ̀de, kò lọ ilé ìyá ẹ̀, ibẹ̀ náà ló ń dùn sá. Ẹ jẹ́ kí n mọ ẹni tí ó bí ọmọ yìí because mi ì lè fẹ́yàwó fún un. So ìyẹn mo fi call ẹ̀ order pé ah, ó dẹ̀ kó ní introduction, ó ṣe introduction gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, mọ̀ mí kí n mọ̀ ẹ́, èmi.